Dr. Dollar Entertainment.
Ó tí ì rí kankan, ó ṣe rádaràda, kò ṣí ojú ẹ, kò la ojú ẹ, kò ṣe kíni, kò ní bírè. Ó yá, òbẹ́bí bá mi nísàlẹ̀, tó bá lè jò bá mi nísàlẹ̀, yes, tó bá lágídí bá mi nísàlẹ̀, tó bá lè fò bá mi nísàlẹ̀. Òbẹ́bí bá mi nísàlẹ̀, tó bá lè jò bá mi nísàlẹ̀, tó bá lágídí bá mi nísàlẹ̀, tó bá lè fò bá mi nísàlẹ̀. Sugar mommy, sugar mommy, sugar daddy, sugar daddy, lollipoppy, lollipop, poppy lolly, poppy lolly, send me credit, send me credit, 10,000, 10,000, credit alert, credit alert, 10 million, 10 million. Yokoko, yokoko, eh? Èèyàn Yokozuna, Caterpillar, baby mama sita. Yokoko, yokoko, eh? Èèyàn Yokozuna, Yokozuna, Caterpillar, baby mama sita.
Jason.
Dubai, Dubai, shopping, shopping, Burj Khalifa, lobby, lobby, Amarama, Shikodi, eh? Shinasa, oh baby, baby. Ó pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀ kiri pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀ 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 pọ̀, pọ̀ kiri pọ̀ kiri pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀, ó pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀ kiri pọ̀ kiri pọ̀, pọ̀ kiri pọ̀ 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 pọ̀, pọ̀ kiri pọ̀ kiri pọ̀ kiri pọ̀.